Ọlọ́run ti mú Wike o, bàbá Tinubu, ọmọ tẹ tọ́ tẹ gbẹ́ lẹ́yìn, Ọlọ́run ti bá wa mú o. Ẹ̀wọ̀n ló ń bá a ṣe ní Florida. Tó ń bá bí baba ńlá baba Wike kó fẹsẹ̀ ti Amẹ́ríkà, òun àtìyàwó ẹ̀, Justice Eberechi, Justice Eberechi, Dishonourable Eberechi Wike, olè jàgùdà agbéwìrì nìyẹn. Ẹ máa pọ̀ gbogbo nǹkan tẹ́ ti gbìn, ẹ lè gbàlùbọ́sà kẹwàá lẹ fẹ́ fi kẹ́fọ̀. Ẹ̀wọ̀n ló kù fún yín. Ẹ ti ní gbogbo billions, ẹ ti ra gbogbo ilé, ẹ ti lọ́tẹ́ẹ̀lì. Justice Dishonourable Eberechi Wike, Nyesom, Nyesom ignorant Wike, gbogbo ilé tó rà sí Florida, all the houses in Florida with over $6 million, you go explain tire o. The CIA, the FBI are on your tail. The CIA of America, the FBI of America are on your tail. The money that you have laundered to United States of America, you will explain tire. Nyesom, Nyen ugly Wike. Mo ń bọ̀rọ̀ bọ̀, ẹ̀yin ará mi ẹlọ́gùn, ibi tí mo ń lọ́kọ́ yẹn, ibi tí mo ń lọ́kọ́ yẹn lẹ́nìí. Ah, Wàsíù Lawal, congratulations o. Mo rí ẹ lẹ́ni o, mi ò rí ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ látijọ́ yìí o. Dìde kó pin fún gbogbo àwọn ará Ìkòròdú o. Ìgbé Yorùbá máa lọ. Bàbá Tinubu fẹ́ ó kọ̀, àwọn ọmọ ìwé fẹ́ wọn kọ̀, Ṣètánì gan fẹ́ ó kọ̀. Àwọn mùsùlùmí Yorùbá tó láàní lọ, tá a bá lọ, ilẹ̀ máa lanu, ó máa gbé wọn mì ní, kò sí nǹkan kan. Ṣe gbọ́, ẹ̀yin ọmọ Yorùbá tẹ jẹ́ mùsùlùmí, tẹ ní kò wù yín kẹ́ lọ o, kò sí nǹkan kan tó ṣe Fúlàní o. Fúlàní ló máa gé orí yín bọ́lẹ̀, wọ́n á pa yín, wọ́n á pa àwọn ọmọ yín. À ń sọ fún yín ní méje mẹ́jọ, bàbá wí lógún lógún, ta wí lọ́gbọ̀n lọ́gbọ̀n, ẹ ní kò sí nǹkan kan tó ṣe wọ́n. Tó bá gbé yín, wọ́n ti gbé ọba lẹ́kìtì, kò sí nǹkan kan tẹ́rí ṣe sí. Wọ́n ti gé orí èèyàn mẹ́ta bọ́, wọ́n sọ sínú odò, kò sí nǹkan tá a ṣe sí. So tó bá gbé ọmọ tẹ̀yìn náà, ó mì pé kò sí nǹkan tá a máa ṣe sí, torí ọmọ àlè pọ̀ nù wa. A ti lọ fìrù fọ́nà. Èkó ti gbàgbàkúgbà, ó ti kárò oko dé, ó ti kó apààyàn wọlé, ó ti káwọn ọmọ olóòórùn wọlé. Ẹ gbà wá o, ẹ gbà wá o, ìbò sí ará àdúgbò a ti gbàgbàkúgbà dání. Àwa àti Fúlàní ò kì í ṣẹbí o. Ẹni tó bá ní Fúlàní ẹbí wọn ni, ajẹpọ̀ mọ́ àlè ni. Àwa Yorùbá ò bá Fúlàní tán. Bí bá síbi tí mò ń lọ́kọ́ yẹn ṣá o, ibi tí mò ń lọ́kọ́ yẹn, ẹ̀yin ará mi, ẹ bá mi pé Inspector General of Police of Nigeria, Inspector General of Police Kẹ́hìndé Ẹgbẹ́tókun. Mr Ẹgbẹ́tókun o, Mr Kẹ́hìndé Ẹgbẹ́tókun, ẹ súnmọ́ mi o, ẹ súnmọ́ mi kẹfà síbí o. Wọ́n ní ní Ìgbómìnà, ní Ìgbómìnà, ní state Ọ̀ṣun, àwọn Fúlàní tó ń dẹran ibẹ̀ làwọn agbésùmọ̀mí ibẹ̀ lọ́n ti ń arrange ransom o. Inspector General of Police, I'm not a whistleblower o. I'm a Yorùbá girl o, Yorùbá woman o, Yorùbá mother o, Yorùbá grandmother. Wọ́n ní ní Ìgbómìnà, Ìgbómìnà lọ́sùn, àwọn agbésùmọ̀mí, ọjà ibi tó ti ń tẹran ibẹ̀ náà wà o. Inspector General Kẹ́hìndé Ọ̀ṣuntókun, àbí kí lorúkọ yín, Ẹgbẹ́tókun, ọmọ Yorùbá ni yín o. Wọ́n ti pa gbogbo ọmọ Yorùbá ní Kogi, wọ́n ti pa wá ní Ṣàgámù, wọ́n ti pa wá ní Ìlọrin. Gbogbo àwọn aráàlú ní sá kébékébé. Ẹ̀dẹ̀ wà lórí àpèrè pẹ̀lú bàbá yín T-Pain. Tẹ́ ẹ̀ bá fẹ́ ìdájọ́ Ọlọ́run, tó o bá fẹ́ ìdájọ́ Ọlọ́run, tó rán lẹ ti kọjá 60, èmi náà lọ pé 70, so àbúrò lẹ máa jẹ́. Inspector General of Police, tẹ́ ẹ̀ bá lè lọ kó wọn ní Ìgbómìnà market tán láwọn Fúlàní agbésùmọ̀mí.
Tó ti ń pín owó ransom, á jẹ́ pé ògidì ọmọ àlè ní. Inspector General of Police, Mr. Kẹ́hìndé, Inspector Kẹ́hìndé Ẹgbẹ́tókun, òun ni mò ń já yín sí yẹn tẹ́ ẹ̀ sanwó whistle blowing o. Wọ́n ní Ìgbómìnà, níbi tí àwọn Fúlàní ti ń tẹran, tó ti ń ta gbogbo tó ń tà, ibẹ̀ làwọn agbésùnmọ̀mí wọ́n ti ń jáde o. Tó bá dẹ̀ jáde ńbẹ̀ náà ti ń gba ransom tó ń jọ ń pín láàrin ara wọn. Inspector General, if you know your job, your task, your responsibilities, if you are worth the onions, if you are worth the badge tó gbélé yín láyà pé Inspector General ni ẹ, you will arise and you will do the needful. Ẹ arrest, ẹ book gbogbo àwọn agbésùnmọ̀mí ọkùnrin tán ló wà ní Ìgbómìnà market. Ẹ lọ, ẹ mi gbọ́dọ̀ sọ pé ẹ lọ tọ́ṣọ̀ wọn o, but ẹ lọ bí wọ́n ní baba ńlá question. Ẹ lọ wá Haúsá tó gbọ́ Haúsá gidi, Haúsá tó fẹ́ lọ kó bá yín interpret, tó ní wọn láwọn ò gbọ́ Yorùbá, àwọn ò gbọ́ English, but tó lórí burúkú wọn, gbogbo ọmọ Yorùbá wọn ti pa tán. So Inspector General of Police, Mr. Kẹ́hìndé Ẹgbẹ́tókun, if you are worth the badge tó sọ pé IGP ni ẹ́, tó ní IGP of Nigeria ní ẹ́, Republic of Nigeria, tá a dẹ̀ ń sọ fún ẹ for free, mi ò gbowó lọ́wọ́ ẹ o, mi ò gbowó lọ́wọ́ bàbá T-Pain yí pé kẹ́ lọ sí Ìgbómìnà meat market, goat market, màálùú market. Wọ́n níbẹ̀ làwọn agbésùmọ̀mí, àwọn kidnapper Boko Haram ti ń pín owó ransom tó ń gbà lọ́wọ́ àwọn ọmọ ògidì ọmọ Yorùbá. Mr. Kẹ́hìndé Ẹgbẹ́tókun, ọmọ Yorùbá nìyí o, ọmọ Yorùbá ni ẹ o. Tẹ́ ẹ bá kí n ṣọmọ àlè, tó o bá kí n ṣọmọ àlè tó ń fi ọwọ́ òsì júwe lé bàbá ńlá bàbá ńlá bàbá ńlá bàbá ẹ, wàá dìde, wàá ṣe what is needful. You will do what your position, your title asks of you. You have job description o. Àbọ̀dìgbà tí bàbá Tinubu ní kó lọ kó tó jáde, ìwọ náà bẹ̀rù Fúlàní tó bá kú sí ọ̀rọ̀ di Yorùbá nation, má máa rántí ẹ o. Ṣùgbọ́n tó bá pa pínrín jẹ tó ní kó máa pa wá lọ, ikú gbóná wà lẹ́yìn gbogbo yín o. Good morning, good morning, good afternoon. Please don't mind me speaking my language, but I need to connect with my people today. Yes, all of them has received not only returns, they have laundered our money all over the world. They are in Dubai, they are in Potomac in the United States of America, Florida here, Georgia there, Maryland here, Washington DC here. They are all over the place laundering our money, including Baba T-Pain, including President Tinubu, laundering our money through Gilbert and Ronald Chagoury. These are the two criminals that laundered Abacha, our Nigerian money that Abacha stole. The Chaguris are no less than a criminal. I am saying it with my full chest. Let them sue me. The Chaguris are now the owners of our Bar Beach in Lagos. Can you believe that? Have you ever seen any country that sold its Bar Beach where the people of the city, of the state can go and enjoy themselves? It's only happening in Nigeria oh, through our useless, visionless, missionless, wicked, wicked rulers, wicked rulers, totalitarian rulers, despot rulers, diabolic rulers, dictators that we call leaders. They are dictators. They want us to follow them like we are mumus, like we are Mickey Mouses. Eh? If there's anything like mouses, it's mice. To follow them like Mickey Mice all over the place, but it's not going to be happening.
There is a new sheriff in town. It is called Yoruba Global, Yoruba Global 1000. It is the new sheriff in town. You are all going to face International Criminal Court of Justice. Ẹ̀yin ẹlẹ́wọ̀n dédé. Canada has already said that APC, ẹgbẹ́kẹ́gbẹ́, Association of Perverted Committee, Association of Perverted, I don't know whether I call them committees or non-entities. That is what APC is. Yes, Association of Perverted or Perverts Committee Congregation. Yes, that is who they are. If you like, you call yourself. Oh, Mr. Waris, welcome. Welcome, my brother. Welcome, oh, yes. Wọ́n ti pa lágbájá lórí wọ́ọ̀ṣì bàbá Tinubu. Ó tún ti gbọ́ ọmọ Yorùbá mi síbẹ̀. Ọlọ́run má tún jẹ́ ní koríko bá ń pa. Ó ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá. Bàbá Tinubu ó ń jùdí bíi judiciary lọ sí France. France president tí Traoré tó fipá gbá pé kó gba sọnà, òun ni bàbá Tinubu ń gbọ̀n lé lórí o. Òun ni bàbá Tinubu ń gbọ̀n bí ọmọ ẹdìyẹ o. Ó ti gbé wá sí Nàìjíríà, kó gbé wá sí Nàìjíríà. Ó ti lọ ta Maiduguri fún wọn kán wá gbé military base síbẹ̀. Bàbá Tinubu, ọmọ àlè nìyín, ọmọ àlè nìyín. You are the one that somebody should call authentic 110% bull crap, bull crap, visionless crap, missionless crap, wicked connoisseur. That is who you are. Gbogbo àwọn neocolonialist tí Ibrahim Traore tó ń lé dànù ní bàbá Tinubu kiss ass wọn. Ẹ ti kiss ass Chinese, ẹ ti ní kó máa wá gbogbo gold yín. Bàbá Tinubu o, ẹ tún ti fẹ́ gbé Equatorial Guinea water wa, ẹ ti fẹ́ gbélé wọn lọ́wọ́. Ṣẹ́yìn náà lẹ sọ fún Ayédatiwa kó gbé bitumen of 17 trillion kó gbé lé Bala Muhammed lọ́wọ́, toró olè kan náà ní gbogbo yín. Five and six ní gbogbo yín. Wọ́n ti ṣépè fún yín, ẹ̀ lè ní ìtẹ́lọ́rùn. Oliver Twist ní yín, ẹ̀ lè lọ́kàn, ẹ̀ ní nǹkan tó ń pè ní contentment. N tó dẹ̀ máa pa yín nìyẹn. N tó ń pè èkúté ni pé ó fẹ́ jẹ everything, ajẹ lójú onílé, jẹ lójú àlejò. Ibi tẹ máa kú sí nìyẹn, ibi tẹ ti ń jẹjẹkújẹ kiri. Ẹ̀yin ará mi, nǹkan tí mo tún bá wá kọ́ yẹn o. Ẹ tún jẹ́ kí n lọ síbi tí mo bá wá. Lánàá mo jáde, mo sọ fún yín, Mr. Waris, ẹ máa bá mi pín, ẹ ṣé, ẹ bá mi pín fún wọn, mo dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ní ní ilẹ̀ Haúsá, ó ṣẹ̀ṣẹ̀ já sẹ́mi náà lọ́wọ́ ní oṣù mọ́. Bí ṣe ń gbà ni mo ṣe fẹ́ máa gbé fún yín ní gbígbóná fẹlifẹli fẹlifẹli. Wọ́n ń pa arábìnrin kan ní Ajia Kalthum Alumbe Jitami. Tẹ bá lè kọ sílẹ̀, kẹ́yìn náà lọ ṣe research. Mo ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ o. Wọ́n ń pa arábìnrin náà, Haúsá ni, Haúsá pọ́nbélé, kò bá Fúlàní tán o. Ó dẹ̀ láwọn ọ̀rọ̀ wọn ò bá Fúlàní tán, àwọn ò mọ̀ wọ́n rí. Encroachers ni wọ́n. Wọ́n fẹ́ di civil emasculators, wọ́n fẹ́ di local encapsulators. Wọ́n ń terrorize àwọn, wọ́n ń oppress àwọn, wọ́n ń pa àwọn, wọ́n ń sọ èdè àwọn, wọ́n ń sọ Haúsá bí ẹni pé Haúsá ni wọ́n. Wọn kì í ṣe Haúsá o. Fúfúdè, Fúfúdè lédè Fúlàní, ṣùgbọ́n máa lé wọn. Tí wọ́n bá sọ Fúfúdè, á tètè mọ̀ pé Fúlàní ni wọ́n. Torí náà wọ́n kọ́ Haúsá, wọ́n perfect Haúsá. Olórí burúkú ni wọ́n, apanimáyọ̀dà ni wọ́n o. Ẹ̀yin ará mi, ẹ la tí ẹ lajú yín lẹ̀. Fúlàní ò kì í ṣèràn Yorùbá o. Tẹ́ ẹ bá ti gbà wọ́n sílé, tẹ́ ẹ gbà wọ́n sí security yín, the next thing ni pé pípa náà máa pa yín o.
Bọ́n pa yín, wọ́n á pa ìyàwó yín. Bọ́n pa ìyàwó, wọ́n á pọkọ. Bọ́n pọkọ, wọ́n á pa àwọn ọmọ yín. Ẹ má gba Fúlàní síbi iṣẹ́ yín o. Àwọn Haúsá yìí bá dìde. Kí lorúkọ màmá yìí? Ó lóun Ájìá Kalthum Alumbe Jitami. Ájìá Kalthum Alumbe Jitami. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ béèrè pé kí ló sọ. Ájìá bá sọ pé àwọn mọ̀ ń sìn yín o, ojú àwọn ti là pé Fúlàní di àwọn mọ́lẹ̀ ni o. Ó ní Fúlàní ti di àwọn mọ́lẹ̀ o. Fúlàní ti kó àwọn sínú inú ìgò, àwọn ti di àgbàdo inú ìgò tí Fúlàní mú jẹ one by one. Hey. Ṣùgbọ́n àjìyá kò dúró mẹ́yẹn o. Ó lójú àwọn ti là, àwọn ti já sí, àwọn ti gbọ́n, àwọn ti fewé ọlọ́fẹ́ gbéra, àwọn ti jí. Ọmọ Yorùbá ṣàwa náà ti jí, àbáṣe ń sùn ní. Ẹ̀yin ọmọ Yorùbá ṣe ti jí? Ẹ bomi fojú yín kẹ́ dìde. Àjìyá Jìtàmì ó ní Fúlàní ti di àwọn ọjọ́ ti pẹ́, ṣùgbọ́n ojú àwọn ti já o. Nísìnyí àwọn ò ní kírun ní mọ́ṣáláṣí. They are not going to start praying at the mosque with the Fulanis. They are going to boycott everything boycottable, anything and everything that belongs to the Fulanis. Ó wá tí wọ́n sọ yí pé ńgbà táwọn mọ̀ pé wọ́n ti dé àwọn, níbo lọ́dẹ̀ wọ́n mọ́? Ó ní ní Sokoto, nínú grave Uthman Dan Fodio náà dé àwọn ọmọ o. She confessed and confirmed that they've been locked down for so many, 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 many years at the tomb, at the graveside of Uthman Dan Fodio, the great great grandfather murderer of the Fulanis, the great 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 killer of the Fulanis, Uthman Dan Fodio. You will know that that kind of name does not, it doesn't belong. It doesn't belong to us. I don't know whether it's the Songhai Empire. Má níbi tó ti wá, mi ò mọ ibi tó ti wá o, ṣùgbọ́n ó ti sọ̀kalẹ̀ sí wa lọ́rùn o. Àwọn Haúsá láwọn ti já, àwọn ti bọ́ ogún ẹ̀jẹ̀. Ó láwọn mọ̀ kó di àwọn mọ́lẹ̀ pẹ̀lú voodoo, voodoo tó lágbára, just like the voodoo tí yẹ Elizabeth II tó fi dé 20 countries in Africa mọ́lẹ̀. Òun náà ni àwọn Fúlàní fi dè wá o. Ẹ̀yin ọmọ Yorùbá ṣe ti jí? Fúlàní ti di ẹ̀yin náà o. Gbogbo lẹ́yìn náà ti tà fún Chinese, wọ́n ti sùkúkú ẹ̀, wọ́n ṣe ń pè é, wọ́n ti sùkúkú lẹ́yìn lẹ́kọ̀ọ́ ní Ìbàdàn ní Oǹdó ní Fúlàní ti ta lẹ́yìn o fáwọn tó máa gbowó lọ́wọ́ ẹ̀. Wọ́n ti ta fún Chinese. Torí náà àwọn Haúsá sọ pé àwọn máa bá wọn fa kinní kan jọ̀nàjọ̀nà ló ń jẹ́. It is not going to be business as usual because there's a new sheriff in town. There is a new sheriff that will not take all the crap, all the shenanigans, and all the stupidity of the Fulanis, all their waywardness, all their nonsense. Nobody is going to start taking it from them anymore. Their voodoo is broken. The snare is broken. We have escaped, oh, Fulani, we have escaped. You can no longer emasculate us. You can no longer encapsulate us. Your oppression will not work. It will be tit for tit for tat now. You beat us, we slap you. That's what it's going to come to. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ bá mi pín o, ẹ bá mi pín o. Èmi ò sí lórílẹ̀ Nàìjíríà, but ẹ bá mi pín o. Yes, my job is writing and speaking.
Motivational speaker. I'm an author. My books are on Amazon.com, and I bet you have not written one book. I have written more than 10 books. So if you think I have no job, think again. I am a retired teacher. I am 69 years old. So I have the free time in the world to speak for my people, to speak on behalf of my people. So if you think I have no job, bring it on. Give me your job and see how well I'll do it. Ẹ̀yin ọmọ ìyá mi, àwọn Haúsá làwọn ti já sí, àwọn ti jáwé ọlọ́fẹ́ gbéra, ojú àwọn ti là, ó ti clear, ó ti clear. Wọ́n láwọn mọ̀ pé Fúlàní di àwọn mọ́lẹ̀ pẹ̀lú oògùn ni o, pẹ̀lú voodoo wọ́n lọ di àwọn mọ́lẹ̀, ṣùgbọ́n àwọn ti já sí níbi tó ń di àwọn mọ́ ní Sokoto, nínú sàárè Uthman Dan Fodio. Àwọn ti jáwé ọlọ́fẹ́ gbéra, àwọn ti bàjẹ́, wọ́n ti bàjẹ́ o. Nítorí náà, mo ti pe Hajiya Kaltum Jitami láàárọ̀ yìí. Mo ní ó yẹ ká sọ̀rọ̀. Ó mì pé tẹ́ bá ti já sí àti ọ̀rọ̀ wa ti ń jẹ́ra wa nìyẹn, ọ̀rọ̀ wa ti ń jẹ́ra wa nìyẹn. Okay o, Miss Toyin Aremu, if you are sick, you know the right place to go. I am well. There's nothing wrong with me. At 69, I have written 10 books. What have you done? I have 377 messages on YouTube. What have you done for your country? Tóyìn ọmọ àlè. Tó bá ní Tóyìn Àrẹ̀mú ni ẹ tó jọmọ Yorùbá tó ní mi ò gbádùn. Àwọn bàbá ńlá bàbá ẹ níbi tó ti wá náà gbádùn o. Ìwọ gangan fún ara ẹ, ọmọ àlè ni ẹ o, Tóyìn Àrẹ̀mú. Tóyìn Àrẹ̀mú, ọmọ àlè ni ẹ. Àwọn ọ̀ràn bàbá ńlá bàbá ẹ ló ń tà wá fún Fúlàní. Fúlàní ló máa gbé orí ẹ àtòrí àwọn ẹbí ẹ kalẹ̀. Wait and see. Ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin ọmọ àlè Yorùbá tí Fúlàní ń bá yín sùn, tó ń gbé 10 million fún yín, kò ní dáa fún gbogbo yín. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń side Fúlàní, ikú oró ló máa pa gbogbo yín dànù. Wọ́n ń pa àwọn èèyàn yín, ẹgbẹ́nu dákẹ́, ẹgbẹ́nu rọ̀, ẹlẹ́ǹṣe nǹkan gún mọ́. Ọ̀gẹ̀dẹ̀ yín ti bàjẹ́, ó ti rà, ẹ ló ń pọ́n. Fúlàní á ṣe ṣéègè ṣéègè 13 fún yín. Ẹ̀yin ọmọ àlè tẹ́ ń fọwọ́ sí júwe lé bàbá yín, ẹ̀ ń tẹ̀lé Fúlàní. Fúlàní ń bá yín sùn, Fúlàní ń bá yín sùn. Fúlàní oníjèríjèrí, Fúlàní oní HIV, òun lẹ̀ ń tẹ̀dí sílẹ̀ tẹ̀ ń fẹ́. Tóyìn Àrẹ̀mú, ọmọ àlè ni ẹ́, ọmọ olórí burúkú, ẹ̀yin ọmọ lòṣì, ẹ̀yin adójútì ní ọmọ Yorùbá, ọmọ àlè ni ẹ́. If you are really Tóyìn Àrẹ̀mú, e no go better for you. Ọmọ àlè Yorùbá ni ẹ́, torí Tóyìn orúkọ Yorùbá ni, Àrẹ̀mú orúkọ Yorùbá ni, but mo mọ̀ pé o lè fi fake name wọlé, but ó forúkọ Yorùbá wọlé, ó forúkọ Fúlàní wọlé. Olórí burúkú ni ẹ́, ọmọ òranà òun ni ẹ́. Nítorí tó o bá jẹ́ olórí burúkú, mò ń sọ bí àwọn ẹbí ẹ ṣe máa kó ọnú ẹkú ẹrú. Ìwọ ń sọ pé I no well. Your great great grandmother is not well. Your great great grandmother is not well. You say Canada is replying to my letter. You say I'm not well, I'm not fine. The Prime Minister of Canada is replying to my letter. That shows how unwell. That shows how uncoordinated I am, right? Keep on spewing nonsense. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, níbo ni Fúlàní dẹ̀yìn mọ́? Níbo ni Fúlàní dẹ̀yìn mọ́? Because ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ gbádùn. Yeah. Adeleke Lawal. Unfortunately, my husband, my ex-husband's name is Lawal. If you are really a Lawal and you are a Yoruba, olórí burúkú ni ẹ o. Ọmọ àlè ni yín o. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ fẹ́ máa gbé opposition wá, ọmọ àlè ni yín. Yes, ọmọ àlè ní. I am insane. Awonuga, báwọn bàbá ńlá bàbá ẹ ṣe wà insane, lèmi náà wà insane. Tá a bá gba Yorùbá nation, Odùduwà nation, Fúlàní á ti pa ẹ́ sọnù. Adeleke Lawal, if you are truly a Lawal and you are a Yoruba and you are saying all this, Fúlàní ló máa pa ẹ́. Fúlàní, Á pa ẹ́, á pa àwọn ọ̀ràn ẹ̀. Ọmọ àlè ló pọ̀ jù nù yín. Ẹ̀yin ará mi tòótọ́, níbo ni Fúlàní dè yín mọ́ tẹ́fẹ́ túra yín abẹ́fẹ́ jókòó ẹ fẹ́ ganu kati Fúlàní? Àwọn Haúsá làwọn ti já sí, àwọn ti rí nǹkan tí Fúlàní ń ṣe fáwọn. Wọ́n ti di àwọn mọ́lẹ̀ ní Sokoto, ní grave Uthman Dan Fodio. Tẹ́ bá fẹ́ kẹ́ gbọ́, mo já yín sí ni. I'm not a whistleblower, but mo fún yín for free. If you want to call Ajia Jitami, I have a number. I have a number. So help me share this. If you need a number, go to my YouTube channel and ask. I will send it to you. The Hausa woman, Ajiya Kalthum Alumbe Jitami, ó láwọn ti já, àwọn ti já ìdè Fúlàní o. Àwọn ò mùgọ̀ mọ́ o, àwọn ò kì í ṣe mùmú Fúlàní o, àwọn ti jáwé ọlọ́fẹ́ gbéra. Ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ bá mi pa àwọn lọ́ba lọ́ba, ìjòyè àti ìjòyè, ẹ bá mi pa àwọn politician ní wa o, ẹ bá mi pa àwọn olówó ọlọ́lá, kí n sọ fún wọn pé Fúlàní ti dè wọ́n, Fúlàní ti dè wọ́n. Nítorí náà náà ṣe lè sọ̀rọ̀. They have lost their local standing, they have lost their confidence, they have lost their courage and their boldness. But people like me will speak because the Lord is behind my sail. The Lord is behind my sail. I'm not afraid because He has not given me the spirit of fear, but the spirit of power, spirit of love, and a sound mind. So whichever one of you wants to hear, wait and hear, you will learn. But if you don't want to, get out of my platform. Get out. I did not invite you. You came by your own volition. But if you don't want to hear what I have to say to my people, please be my guest and live honorably. Live honorably. Lawal, olórí burúkú ni ẹ́. I have a doctorate degree from America. What do you have? If I'm stupid, I'm this, I'm that. Where is your? Who are you? Tell me who you are. Are you a senator in Nigeria? Are you a governor or your father a governor? If your father is a governor in Nigeria, he's a thief. If your father is a senator in Nigeria, he is a thief. All the money that is meant for his constituents, your father is spending it. So your father is a thief. When I get to know your father, he will be prosecuted. Your father too will go to International Criminal Court because he is a criminal. He is spending public money. Ẹ̀yin ará mi, òun ni mo ti sọ fún yín yẹn o. Ní Ìgbómìnà, níbi táwọn Fúlàní ti ń ta màálù, àwọn agbésùnmọ̀mí ló kún bẹ́ẹ̀ o. Ibẹ̀ lọ́n ti ń pín owó ransom tó ń gbà lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá. Yes, it's a fake degree because it is done in America, not in Nigeria, where professors sleep with students before they get their degree. Go and check me out. You have Google. Go to Google. I am Dr. Wunmi Lawal. Go and check me out. Go and check me out. Yes, if I'm a non-entity, your father, your mother, they are non-entities. They are. Because I'm not talking to you, I'm talking to my people. You cannot be a Yoruba and be a bastard like this. You are a bastard. So ẹ̀yin ọmọ Yorùbá gidi, wọ́n ń rán àwọn ọmọ Yorùbá kan wọlé kọ́ máa wá fún wa ní distraction. I am not distracted. I am telling my truth to power. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ pé governor yín jáde, ẹ pa àwọn olówó Yorùbá jáde, ẹ pa àwọn ọlọ́lá jáde, ẹ pé senators jáde. Wọ́n ti dè wọ́n, Fúlàní ti dè wọ́n, ṣùgbọ́n wọn ò tí ì já sí i. Ẹ sọ fún wọn kó lọ jáwé ewé ọlọ́fẹ́ gbéra kójú wọn lè là. Ojú Haúsá ti là o.
Ajiya Kaltum, Ajiya Lumbe, Ajiya Jitami, ó lójú àwọn ti là, àwọn ti mọ nǹkan tí Fúlàní ṣe sáwọn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má jẹ́ agbẹ́nu rọ̀ o. Tẹ́ ẹ bá gbẹ́nu rọ̀, one by one, Fulani will kill and continue to kill. If you like them, go with them. I'm not asking you not to go with them. Go with them and let them go and pa you. Ẹ jẹ́ kán lọ pa yín, kán bàṣẹ ayé yín jẹ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ tẹ̀lé Fúlàní ní ọmọ Yorùbá, be our guest, go with them. We are not stopping you. We are just telling you that we are going, whether you like it or not. We want to go, we will go. So ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀ o. Ọjà Ìgbómìnà táwọn Fúlàní ti ń ta màálù, Mr Inspector General Police Káyọ̀dé Ọgbẹ́tókun o, èmi ni mo ń pè ẹ́ o. Dr. Wunmi Lawal ló ń pè ẹ́ o láti Amẹ́ríkà. Do the needful. Get up your ass, get off your ass and go and do the needful. Go and arrest, go and arrest those that are killing the Fulanis that are Boko Haram. Go and arrest them. Kẹ́hìndé Ẹgbẹ́tókun, do your job. Don't wear the badge for nothing. Do your job. Yes, Bishop. Thank you, Bishop Iwalewa. Thank you. Ẹ bá mi pín o. Brother mi Waris, ẹ bá mi pín. Olúwa tún ti ń ṣe. Fúlàní ti dè wá o. Ó ti dè wá, nítorí náà làwọn lọ́balọ́ba, àwọn òjòyèjòyè, àwọn senators Yorùbá, wọn ò lè sọ̀rọ̀. They have lost their confidence, their boldness and their courage to stand up and speak. Fúlàní ti dè wọ́n ni o. Bọ̀tẹ́ tí wọ́n jẹ́ wọn já yín sí. Bí Fúlàní ṣe dè yín náà ni bàbá Tinubu dè yín o. Bàbá wa gan ti dè wá, kò fẹ́ ká sọ̀rọ̀, ó fẹ́ ká papín níjẹ kóun máa fọwọ́ òsì ṣe gbàsgbòs gbàsgbòs fún wa. Bàbá Tinubu náà dè wá o. Ẹ̀yin ará mi, bàbá Tinubu náà dè wá o. Bàbá Tinubu dè wá o. Ọlọ́run ló máa gbà wálẹ̀ lọ́wọ́ wọn o. Àdúrà ló máa tú wa o. Kò kí ń ṣèbọn o, kò kí ń ṣàdá o. Àdúrà gbígbóná lẹ máa gbà kọ́lọ́run da gbogbo nǹkan tí bàbá Tinubu tán fi so wá mọ́lẹ̀, okùn tán fi so wá mọ́lẹ̀. Yes, Bishop, if you are a man of God, you should understand what I'm talking about. You are under a spiritual warfare, but you won't know because you are not called. You are not a man of God. If you are, you should understand, you should see what is happening in the environment. Do you have any inkling, any discernment? Is the Lord speaking to you? Yes. Bishop Iwalewa, God will punish you to the fifth generation. God will waste you like God wasted King Saul and his children. You are not a man of God. You are a bastard. And you are one of the people aiding the Fulani, collecting money and giving Fulani information about your people. Kò ní dáa fún yín, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Yorùbá tẹ́ ń gbàbọ̀dé fáwọn ọmọ Yorùbá. Olórí burúkú ni gbogbo yín, Ọlọ́run máa pa yín dànù ni. APC, Association of Perverted Congregation, Ọlọ́run máa nà yín lẹ́gba. Ọlọ́run máa nà yín lẹ́gba. Tí gbogbo yín bá ní ti Fúlàní lẹ fẹ́ ṣe, Fúlàní ló máa pa yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ bá Fúlàní lọ, àwa lọ sí orílẹ̀ Odùduwà yẹn. All of you faking here and there, faking here and there, groping, conspiring, complicit with the Fulanis. Fulani will get rid of you in that environment called Nigeria. Fulani will get rid of all of you. Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ pín, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn olówó ọlọ́lá tó hàn lè sọ̀rọ̀ mọ́. Fúlàní ti fi nǹkan kan dí wọn lọ́fun, wọn ò lè sọ̀rọ̀, wọn ò ní gboyà mọ́. Ẹ bá mi pín dọ́dọ̀ àwọn ọba, ẹ pín dọ́dọ̀ àwọn Ọbàtálá, àwọn ọlọ́ṣun, kán lè mọ̀ pé àwọn níṣẹ́ ṣe. Àwọn Haúsá làwọn ti já o, ibi tí Fúlàní di àwọn mọ́.
Àwọn Haúsá ti já, wọ́n ti já, wọ́n ti rọ́ ọ̀kan, wọ́n ti já wọn sí, wọ́n ti jáwé ọlọ́fẹ́ gbéra. Where I am in America, let them come and meet me here. A lot of them will go to jail. They will go to jail because a lot of them are perverted, have abused, have misused, have fraudulently stolen public funds, public funds, public money. Therefore, if they come, don't worry, let them. It's a nice they have freedom of speech. That's what we are asking for in our country. Freedom. Let them say whatever they want. They are using them as a distraction, but I'm not distracted. Because so far, my sister, I have over 377 messages. I'm not worried about people. Then they are naughty. It's okay. Let them talk. I'm not going to stop you from talking. You have the right. I'm not going to gag you. But I know that you are bastards. All of you that you are trying to be a distraction. If you're a Yoruba and you are trying to distract me from what I'm saying, then you can't be an authentic Yoruba. You can't be a thoroughbred Yoruba. You will be a bastard. You will be a bastard of a Yoruba person. Because what I'm saying is to take the Yorubas out of the Fulani enslavement, out of the Fulani encapsulation, out of the Fulani emasculation, out of the Fulani oppression, out of the Fulani intimidation, and for us to have what is called self-determination. Germany is not in America controlling America. France is not in Canada controlling Canada. America is not in Saudi Arabia controlling Saudi Arabia. So why should we Yorubas or the Igbos or the Akwa Iboms or the Edos allow the Fulani, the dirty, stinking Fulani bastards, killers, to come and rule us in our father's land? And you Yoruba, you call yourself Yoruba, and you are against what I'm saying. You are a thoroughbred bastard. You are a thoroughbred bastard. So say all you want. It doesn't faze me. Say all you want. It doesn't. I'm not looking for validation. I am saying all I'm saying because God has asked me to come out and talk. And I'm going to talk. At 69, I am 69 years plus. What is there for me to be afraid of? Afraid of death? Death is a necessary end. All of us will die one day. So don't care, don't worry. If God says it is my time, then it is my time. But I know it is not my time. I'm not dying anytime soon. So whatever I'm saying, go and take it to the Fulani Boko Harams. Take it to the rich, the wicked, the saboteurs, the traitors, the totalitarians, the despots, the narcissistic people we have in that space, and the dictators calling themselves leaders, calling themselves rulers, calling themselves elders. They are thoroughbred bastards. Did you hear me? They are authentic, thoroughbred, 150% bastard. Because they've been enslaved and they don't even know it. That is the worst part of it. They've been enslaved and they don't even know it. They've been encapsulated and they are not aware of it. They are already under emasculation and they don't even want to know. They are oppressed to the point that they have become Mickey Mouse and they are not aware of it. They don't know they've been bottled like corn seeds, corn. And the Fulani is just picking them one by one. And if they like, they can take 10 at a time and eat. So, my people, As I'm saying, any Yoruba person, man or woman, that are causing distraction on this platform, I am very sorry for you. Yes. Fulani will continue to do gbos, gbas, gbas, gbos, gbos, gbas, as long as we allow them to do it. The day we stop it is the day the end has come. But if you allow it and cry like a little child taken out of a drama, and we start fidgeting instead of standing our ground and telling them, this is our motherland, this is our fatherland, this is our ancestral land, we ain't quitting for nobody. But if you are crying and running up and down, they will pursue and pursue until they pull us to the ground. I am not going to run for anybody. If you want to know where I am, I am in the United States. Come and meet me. And when you are coming, bring your account oh, because you are going to tell me how you get money. All the stolen money that you have repatriated to United States, you will tell me. Otherwise, the FBI will pick you up. The CIA will pick you up. I will have given your name to them, so they will check whether you have stolen money or not. So before you see me, you will see the FBI. Before you see me, you will see the CIA. Just like Wike is going to come to America and go to jail. He will go to jail. Where he has $6 million to buy 4 houses, he will tell us. APC Bishop Bastard, you are also a scammer now. Most of you in APC, you are scammers. You are killers. You are Boko Haram patrons. So what can we say? You are association of perverted committee. So what can we say? That's who you are. APC. Ẹgbẹ́kẹ́gbẹ́ ni yín, olóbùṣán ni yín, asùnmáròrí ni yín, ajímáròyé ni yín, olórí orí burúkú ti bá yín l'APC. Ìlú ti dàrú, ó ti fọ́mọ yín lórí. Tó bá máa wó, orí yín ló máa wó lé lórí. Tó lórí burúkú ni yín. Majority of you tẹ́ wà ń bẹ̀. Ṣé bẹ́ẹ̀ pẹ̀lú Fúlàní lẹ́jọ́ ń fikùn rẹ́kùn. You will collect. All of you will collect in that ABC. When the onslaught of the mighty God descends on you, you will not even remember your name. Ẹ̀yin ará mi, òun ni mo sọ yẹn o. Ẹ bá mi pé Ẹgbẹ́tókun Káyọ̀dé Ẹgbẹ́tókun kó àwọn ọlọ́pàá kó wọn lọ sí Ìgbómìnà tí ò bá ń ṣojo. Ẹ bá mi pé number 3 man Godswill Akpabio oníjẹkújẹ, gbogbo owó tí wọ́n gan gbé, ó máa gba class action o. Ó máa lọ sí International Criminal Court of Justice o. Godswill Akpabio, are you listening? Are you hearing me? Are you feeling me? If you enter this America, you are going to be picked up. All the money you have all laundered into this country, you will explain tire. Yes. Sister mi Adenike, Ọlọ́run máa ràn wá lọ́wọ́, but àwa náà láti gbóhùn sókè. Ẹ jẹ́ ká gbóhùn sókè, ẹ má jẹ́ ká bẹ̀rù. In 2 Timothy chapter 1 verse 7, Ọlọ́run ní, I have not given you the spirit of fear, but the spirit of power, the spirit of love, and the spirit of a sound mind. So Ọlọ́run gan sọ fún wa pé ká má bẹ̀rù. Ní Isaiah 41 verse 10, the Lord says, do not be afraid, do not be dismayed. I am your Lord, your God. I will help you. I will strengthen you. I will help you with my right hand of righteousness. If you are a Christian, go and open it and read it. Isaiah chapter 41 verse 10. That is what the Lord is telling me.
And I'm not afraid. If Boko Haram has the guts to come, let them come. If the sympathizers and the supporters of Boko Haram, they want to face me, let them come. They are at liberty to come and meet me here. I'm not running away. I'm not afraid of them. What will happen will happen. Whatever will happen will happen. Let them come and meet me here. But ẹ̀yin èèyàn mi, ẹ bá mi fi message yìí ránṣẹ́ sí àwọn lọ́balọ́ba, àwọn níjòyè níjòyè, àwọn alágbára òde ayé, àwọn abiyamọ tòótọ́, àwọn abiyamọ fọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ipe Fúlàní ti di àwa náà o. Bó ṣe di Haúsá ló de Ìgbò, ló di àwa Yorùbá, ló de Ìròmì, ló di Akwa Ibom, torí pé wọn ò fẹ́ lọ. Kí ló dé tán àwọn Fúlàní ò fẹ́ lọ? Wọ́n lọ ti fi gbogbo dúkìá àwọn ọmọ Ìgbò, wọ́n ti fi yáwó. Ṣé ń gbọ́ mi? Wọn ò fẹ́ lọ nítorí pé gbogbo dúkìá. The Fulanis do not want to go. They don't want to leave Nigeria because they have collateralized. Ẹgbọ́n tí wọ́n sọ, they have sold, they have stolen all the resources of the Southeast and they have collected the money, and they don't want to pay back this money. But as long as they are still in Nigeria, they will have money to pay. Oh, that's why they don't want to go. That's why they don't want Biafra. That's why they don't want Oduduwa nation. That's why they don't want Akwa Ibom. But they are lying. They are lying to themselves. We will go. If Israeli can leave Egypt after 430 years, Oduduwa children, grandchildren will live. Biafra will be established. Akwa Ibom will exist. So come rain or shine, I'm waiting for God's time, because God's time is the best. God's time is the best. So ẹ̀yin ará mi, àwọn olórí burúkú kan wà tó máa lọ collect from devil. The devil is waiting for you to slap you back and forth, because why? You are one of the people that the devil has mapped out. He has mapped you out for destruction. You will never hear the truth. If you hear the truth, you will not receive it. If you receive it, you will not accept it. If you accept it, you will not use it strategically. You will not use the truth strategically. That's why you will be destroyed. Destroyed. Just like God destroyed Sodom and Gomorrah, that is how God is going to destroy the Fulani. And nobody will hear anything of them. The Lord destroyed Sodom and Gomorrah by himself, not by guns, not by bullets. The Lord did it himself. He will do the same to the Fulanis that are troubling the whole world, especially Nigeria. God will decimate them. Ẹ̀yin ọmọ ìyá mi, yìí tí mo mú wá fún yín lẹ́nu nìyẹn o. Ẹ bá mi pín o. Fúlàní ti dèèyàn, ó de Haúsá, wọn ti já. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ jẹ́ káwa náà jẹ́ ẹ wábi tó so wá mọ́ o. Ejò ní bàbá tí pèní fi so wá mọ́lẹ̀ o, tó fi ń ṣàwájẹ. Ẹ gbàdúrà kọ́lọ́hún kó yí dànù. Ẹ gbàdúrà kọ́lọ́hún kó yí dànù. Bàbá Tinubu ò lè mú jẹ o, torí pé wọ́n bímọ, wọ́n bọ́kùnrin, wọ́n bóbìnrin, wọ́n ní grandchildren. Gbogbo ohun tí bàbá Tinubu bá ṣe fún wa, gbogbo ẹ̀ ló máa gbèsè ẹ̀ lọ́wọ́ Ọlọ́run. Bàbá Tinubu ò ní gbin àlùbọ́sà kí wọ́n fi kó ẹ̀fọ́. Ń tó bá gbìn náà máa ká. He will reap what you sow. You will not plant onions and expect to reap or to harvest spinach or banana. What you sow is what you are going to harvest. So ẹ̀yin ọmọ ìyá mi, Brother Waris, ẹ bá mi pín, ẹ bá mi pín o. Mr. Adeniyi, ẹ bá mi pín kó tó kó dé gbogbo ọ̀dọ̀ àwọn èèyàn wa, àti màlẹ́nẹ́ àti Kìrìsìtẹ́nì ni àtàwọn pásọ̀ wa tán ti sọ òun tán ti sọ anointing lù tán lè sọ̀rọ̀ mọ́. Ẹ bá mi sọ fún wọn pé Nathan, Prophet Nathan wọlé lọ bá King David o. King David ò gborí ẹ̀ bọ́lẹ̀. Ẹ bá mi sọ fún wọn pé Prophet Elijah ó sọ iná kalẹ̀, nǹkan kan ò mú pa o.
Ẹ bá mi sọ fún wọn pé Prophet Elisha ó fún àwọn ọmọ ogun ọ̀tá lójú o. Èmi ò mọ nǹkan tó ń fi anointing wọn ṣe o. Ṣé anointing wọn ti di ẹ̀ annoyance ni? Ẹ bá mi bi wọn o. I'm a Yoruba woman fighting for self-determination for my indigenous Oduduwa children. That is who I am. I'm not just a woman, I'm a mother, I'm a grandmother, and I will not allow any wicked individual to pummel my children or my grandchildren or other people's children for that matter. So, Tito man, that is who I am. Oh. A mother, a grandmother, a bona fide daughter of Oduduwa. Bona fide daughter, authentic one. I will not compromise the safety and the lives of my people. I will not. It will not be on my watch when my people are being pummeled or being decimated. I will not allow it. Whatever will happen, will happen. But I will not stand here or sit down there and allow people to bastardize the lives of my people. It is not going to happen on my watch. Torí náà, ẹ̀yin ọmọ ìyá mi, òun ni mo tún gbé wá fún yín yẹn o. Fúlàní ò fẹ́ lọ nítorí pé gbogbo dúkìá wa náà ti fi yáwó. Wọ́n fi yáwó, wọ́n wá kó lọ sí North, wọ́n lọ fi mu colos, wọ́n lọ mu colos, wọ́n lọ mu tramadol, wọ́n ra plane, wọ́n ra yacht. Ń tán fowó wa ṣe nìyẹn o. Ṣùgbọ́n bọ́n ṣe ń fi owó wa ṣòṣì. 15 million alimajiri. They have 15 million children uneducated that have become beggars. 15 million beggars in the north. That's what the Fulani want. That's what the Fulani wants for you people in the south. They want your children to be almajiris. Is that what you want? While 5-year-old Chinese is making a computer, designing a ship, your children will be begging on the street. Is that what you want? Is that the life that you want for your children or your grandchildren? That is what the Fulani wants you to be. Oh. If you like, ẹ ganu kalẹ̀. Don't raise your voice. Accept that there's nothing wrong with Fulani. They will turn your children into beggars, into non-entities, and they will waste their destinies. I will not allow anybody to waste my destiny. I am in the United States. My son is doing well. My grandchildren will probably soon become a soccer player for the world. If it is in Nigeria, nobody will allow him to grow. They probably will have killed me too. So I have the mouth. I'm not going to keep quiet. Oh. Yes, Yoruba nation, Oduduwa nation, we are living. Keep on praying. The Bible says, who can ascend to the hill of the Lord? Those who have a clean hand and a clear heart. Clean hands and white chest, white soul. That's who can talk to God. And if you are Yoruba, bona fide Yoruba, our hands should be clean. Our thoughts should be pure. Then we can go and talk to our Father and he will hear us. I love you, jàre, sister mi. Sister Asha Maguda, thank you. I love you too. Thank you for listening. So we need to go. The Hausa says they have already destroyed the voodoo the Fulani used to encapsulate them. What about you, ẹ̀yin èèyàn mi? Ṣe fẹ́ jáwé ọlọ́fẹ́ gbéra? Fúlàní di ẹ̀yin náà o. Bó ṣe di Haúsá ló dè wá o. Ẹ sọ fún bàbá Tinubu kó tú wa kalẹ̀, kó gbé okùn kúrò lọ́rùn wa. We want to breathe. We want to breathe. We are alive. We must strive. We must succeed. We must advance. We must succeed. That is God's intention for us, that we must succeed in the land in which He has given us. We must succeed. We must have peace. We must be joyful.
Nobody should tramp on our heads, and nobody should put their legs on our necks. We must strive. We must succeed. Anything short of that, we will not take it. We will not take it. We will not abide with it. We will not be obedient to oppression. We will not be obedient to intimidation. We will not be obedient to enslavement. The time is now to rise up and face this challenge. It's a challenge, but we will face it. Nobody ever turns away from challenge and succeed. And we're successful people. We will face the challenge. Whatever it takes, whatever it takes, we must face the challenge, because life is for challenges and we must face it. We are going to face you. All you wicked Fulanis, you think you can pummel us? You are joking. Ẹ sọ fún wọn pé wọ́n ń ṣe kán tutọ́ ẹ̀ dànù. Wọn bí pọ̀n rí bàbá ńlá bàbá wọn re. Ohun tó bá gbà la máa fún. Ẹ pa àwọn lọ́ba lọ́ba, ẹ pa àwọn òjòyè, ẹ sọ fún wọn pé ìdè Fúlàní ti já o. Àwọn ọmọ Haúsá làwọn ti já ní sàárè Uthman Dan Fodio tó ń so àwọn ọmọ. Ó ti já, ìdè Fúlàní ti já, voodoo Fúlàní ti bàjẹ́, gbogbo ń tó fi dè wá mọ́lẹ̀, Olúwa ti já. Tàbátì àdá ti bàjẹ́, ìlàfi kùrẹ́ṣì ti wọ́ dànù, Psalm 24 ti jókòó lé lórí, ó ti sórí ẹ̀ kodò. Psalm 2 ti fà ya, Psalm 46 ó ti tọ̀ sí, ó ti bàjẹ́. Psalm 91 kan ó ti polúṣo. Psalm 91 ti jẹ́ kó polúṣo. Wọn ò lágbára lórí yín. Ẹ dìde, kẹ́ sọ̀rọ̀ sókè, kẹ́ gbóhùn sókè sọlọ́run. Ọlọ́run ti sọ fún mi o, ó ní kì í ṣe election lẹ́fi lọ o. Kò ń ṣe election o, àdúrà ni o. Ẹ kẹnubàdúrà, kẹ bẹ̀rẹ̀ sí ní pe Elédùmarè. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́ni o, ẹ̀yin ará mi, but I'm so excited, I'm so happy. Each time I come out and I see you respond to what I'm saying, I get excited, so excited, so exhilarated. I forget that I'm hungry, even though I haven't eaten today as I'm talking to you, and the food is all there in the refrigerator. I have not eaten. I've been drinking tea. My tea, here it is, with lemon and cloves. That's how I drink my tea. I put lemon and I put cloves to give it a unique taste. Cloves and lemon. And then maybe you can add a little bit of cinnamon. I like cinnamon in my tea too. Very healthy. And like I told you, I am 69 years old. I can't wait to be 70 and beyond. Thank you, my people. Each time I come to speak to you, you give me this energy. You give me this courage, the boldness to be able to talk to you. And maybe when next you're going to hear from me, you are going to be hearing from me as a vice president, the vice president of Yoruba Global 1000. I will be speaking to us on that platform as the vice president of Yoruba Global 1000, yg1k.org. That's our website. Go there, visit it, comment, suggest, and if God bless you, you can make a donation. Your donation starts from $1. If you have $1, so be it. We will take it. If you say you want to give a million, God must have really blessed you. But I don't expect any money or any person donating just a million like that. But if you have $5, $10, go to the website, Yoruba Global 1000, yg1k.org, YorubaGlobal1000.org. That's the website. And that's where I will probably be speaking to you from. In a couple of days, I will not be coming out as just Dr. Wunmi Lawal. You will be seeing me on Yoruba Global 1000 as the vice president. I didn't campaign for it, oh.
But somehow, some way, the president thought I should be his vice president. It is a privilege. It is an honor that somebody looks at me and thought I should be a second in command. I've never really gotten any title or position. I've always been a teacher, a mother, grandmother. But now, without canvassing for this particular position, somebody elected me as the vice president of Yoruba Global 1000. And go to the website. There's a massive of information that you can read, and you can leave your own information, your own comment. Somebody said, "Stop begging." I'm not begging. I'm asking that if you have the milk of kindness or generosity, you can put it there, because we are going to sue a lot of people to the Supreme Court. International Criminal Court is going to take a lawyer, an international lawyer, not a lawyer for 200,000 naira. It could be $200,000. I don't have that because I've not stolen anybody's money. I'm living on my pension in America and what I got from selling my books and teaching. So I don't have $200,000. But I know that by the time every person donates $5, $1 there, we may just have the money to prosecute some thieves, some rogues, some money launderers from Nigeria. And we're taking them to Hague, the International Criminal Court of Justice. So I'm not begging. If you don't want to give, I'm not forcing you. In fact, I don't care if you give or not. Those who want to give, that God has asked to give, they will give.